Àjálù burúkú mọ̀ tún já o nílùú Ìbàdàn. Kọ́lọ́hún ọba kó mọ̀ mọ́ kó wa yọ ọmọ ni. Ẹ wá wọ àwọn agbanipa o, bí wọ́n ṣe pa pòfẹ́sọ̀ ti yunifásitì ìlú Ìbàdàn. Ó lágbára, ó lágbára. Pòfẹ́sọ̀ wọ́n pa á. Ẹ wàá mọ bẹbẹ tí wọ́n tún wá ṣe, wọ́n tún gbé mọ́tò bàbá, wọ́n tún gbé lọ o. Wọ́n ní bí wọ́n ṣe pa bàbá ń bàbá tán làwọn ẹni bí àwọn amòòkùnṣìkà tí wọ́n ṣiṣẹ́ ọ̀hún, wọ́n tún gbé mọ́tò bàbá ọ̀hún, wọ́n gbé lọ. Kí lorúkọ pòfẹ́sọ̀ ti yunifásitì ìlú Ìbàdàn UI tí wọ́n pa nípa àfọnáfọ́nsu o? Bó o níṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀, ọjọ́ wo ló ṣẹlẹ̀, kí gangan àdúgbò bo gan ló ti ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn wa, àwọn bàbá wa bọ̀ o, wọ́n ní eégún tó bá ti jáde ó kú ti kú ò láì wò ó. Kì í ṣèròyìn tó dùn mọ́ni nínú, ṣùgbọ́n dandan ni ká mú wá kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ tún mọ àwọn nǹkan tó ń lọ láwùjọ wa o, bó ṣe ń lọ ni o. Ẹ wò ó, ẹ wò ó, ìròyìn eléyìí kò fi gbogbo ara dùn mọ́ nínú o, torí bí àjálù burúkú bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o. Eléyìí ṣẹlẹ̀ nílùú Ìbàdàn o. Àwọn agbanipa, àwọn agbénipa, àwọn adigunjalè, àbẹ̀wò gan la fẹ́ pè wọ́n. Wọ́n mọ̀ sọ́sẹ́ bàbá oníbàbá pòfẹ́sọ̀. Ta ni pòfẹ́sọ̀ tí mò ń sọ̀rọ̀ rẹ̀? Pòfẹ́sọ̀ ní yunifásitì ìlú Ìbàdàn, Pòfẹ́sọ̀ Oyèyẹmí Isaac Ajéwọlé. Òun mọ̀ lámọ̀ tí gbọ́ wípé àwọn amòòkùnṣìkà ẹ̀dá kan o, wípé wọ́n ṣekú pa bàbá ọ̀hún lánàá òde yìí o. Lálẹ́ àná nígbà tán ní bàbá kú òun bí iṣẹ́, wípé bàbá ń bọ̀ wálé náà láwọn agbébọn rìn ọ̀hún wọ́n bá rẹ́bùrú bàbá o. Wọ́n rẹ́bùrú bàbá, wọ́n ní wọ́n ṣínà ọ̀bọ̀n bolẹ̀, wọ́n pa bàbá oníbàbá. Kódà wọ́n ní kì í wá ṣèyẹn nìkan o, wípé lẹ́yìn ìgbà tí wọ́n pa bàbá yìí tán, wọ́n tún wá gbé mọ́tò rẹ̀, wọ́n tún wá gbé lọ. Ta ni pòfẹ́sọ̀ tí wọ́n pa? Pòfẹ́sọ̀ Oyèyẹmí Isaac Ajéwọlé. Àwọn ni wọ́n sọ wípé wọ́n jẹ́ lẹ́kítọ́rà ní ẹ̀ka kan ní yunifásitì ìlú Ìbàdàn. Ẹ̀ka àwo wa ni ẹ̀ka tí wọ́n pè ní Forest Resources Management, Department of Forest Resources Management ní yunifásitì ìlú Ìbàdàn. Oníbàbà ọ̀hún wà tí wọ́n ní wọ́n ti ń ṣiṣẹ́ akọni, ìyẹn iṣẹ́ olùkọ́ni o. Ṣùgbọ́n ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó burú jáì lánàá. Ẹ rí wípé tá a bá ń sọ̀rọ̀ ètò ààbò, wípé ìlú òde ètò ààbò dánú nínú ìlú, ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ ní irọ́ ni, wọ́n fẹ́ bàjọba jẹ́ ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni. Èyí tó wá ṣẹlẹ̀ lánàá yìí kì í ṣòru gànjọ́ o, bí ìgbà tílẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa sú oníṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o. Ìlú Ìbàdàn òun sì ló ti ṣẹlẹ̀. Kódà agbègbè Mọ́níyà, Mọ́níyà gangan níbẹ̀ náà ni wọ́n ti rẹ́bùrú bàbá yìí o, tí wọ́n sì sí náà bọ́n bàbá ń bàbá débi wípé wọ́n fi gbẹ̀mí bàbá ọ̀hún. Kódà àwọn ènìyàn sọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n súnmọ́ Pòfẹ́sọ̀ Ajéwọlé ni wọ́n ti ń sọ̀rọ̀ o. Kódà èèyàn kan tó jẹ́ ọ̀rẹ́ wọn kò rí kò sùn, Olúkáyọ̀dé Ògúnsanwó, àwọn akọ̀ròyìn wọ́n súnmọ́ bàbá ọ̀hún pé bàbá ẹ wà ẹ gbọ́, ṣé tòótọ́ ni ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ wípé Pòfẹ́sọ̀ Isaac Ajéwọlé pé báwọn agbébọn rìn wọ́n ṣekú pa bàbá ọ̀hún? Alàgbà Olúkáyọ̀dé sọ, ó ní bàbá wa náà mọ̀ ṣe rí mọ̀ nìyẹn, ó mọ̀ kan ní kú. Kódà àwọn akọ̀ròyìn wọ́n tún súnmọ́ ẹni tó jẹ́ the principal assistant registrar public communication at the university, ìyẹn nílùú Ìbàdàn, Jọkẹ́ Akínpẹ̀lú. Òun náà sọ, ó ní ìbànújẹ́ ńlá gbáà ni o. Ó ní báwọn náà ṣe gbọ́ nìyẹn o, pé lálẹ́ àná òun làwọn ẹni bí ni wọ́n rẹ́bùrú bàbá ọ̀hún nígbà tó kú òun bí iṣẹ́ tí ń lọlé rẹ̀, pé kò lọ sinmi nínú ilé, pé níṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀. Kọ́lọ́hún ọba kó mọ̀mọ́ kó wa yọmọ ni. Ẹ̀yin náà gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú Ìbàdàn òun ló ti ṣẹlẹ̀ o. Pòfẹ́sọ̀ oní pòfẹ́sọ̀, bàbá ń bàbá, àsìkò tó yẹ kí bàbá ń bàbá wà, kí bàbá mọ gbádùn ayé wọn, ó mọ̀ náà mọ̀ ṣekú pa bàbá yìí. Kọ́lọ́n kó bá tẹ́ bàbá yìí sáfẹ́fẹ́ rere o. Gbogbo ẹbí ará ọmọ tí wọ́n fi lẹ̀, kọ́lọ́n kó tù wọ́n lọ́kàn, afẹ́fẹ́ ìtura, kọ́lọ́n kó bù sí wọn lọ́kàn. Iwájú tí bàbá yìí wá dojúkọ kó má ṣe bàjẹ́ o. Alàgbà pòfẹ́sọ̀, wọ́n ti pa bàbá ń bàbá o. Ṣùgbọ́n gbogbo ọ̀wá ọ̀tá fàsókè yìí dó borí, bọ́ba ayé ò bá rí ọ, tọ̀run ń wò ọ́. Ìwọ tó ń ṣe ẹ máa múra sí ọjọ́ kan ó jọ kan, òkè tí ó padà bórù mẹ́yìn náà lọ́wọ́. Mo kàn ní kí n mú wá ní fẹ́yìn èèyàn wa.
Kẹ́ẹ̀ náà lè lóye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wípé rẹ́rẹ́ tún rún lù Ìbàdàn o. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ kànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa kẹ́ bá lè mọ́ gbádùn gbogbo àwọn update, ìyẹn àwọn latest tá à ń mú wá lóòrèkóòrè. Tẹ́ bá ti subscribe tán, notification bell, ìyẹn atanilólobó, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé all yẹn, gbogbo ètò tá a bá ń ṣe pátá, update tá à ń give pátá lẹ́ lórí ọ̀fẹ́ tẹ́yìn náà mọ̀ gbádùn láti ilé iṣẹ́ wa ń bí. Ẹ mọ̀ wá gbàgbé, ẹ comment, ẹ like, ẹ share pẹ̀lú àwọn èèyàn wa, káwọn èèyàn wa náà lè ní orí ọ̀fẹ́ láti mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwùjọ wa. Lágbára Ọlọ́run, orí tiwa náà ò ní gbàbọ̀dè, orí wa ò sì ní wá wọn sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ nínú ọdún yìí. Láṣẹ Èdùmàrè, ààbò Ọlọ́run yóò mọ̀ dájú lórí gbogbo wa o. Ẹ wo, èmi kàn tún ní kí n mú wá fún yín ni o, kẹ́yìn náà mọ̀ wípé rẹ́rẹ́ rún nǹkan ń ṣẹlẹ̀, ìlú Ìbàdàn lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Ẹ wo, bó bá tó dìgbà míì, àá tún mọ̀ mú tuntun wá fún wa báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé.